Ọlọ́run bá ní orí ẹ kàn wò pé, "Ah, ìwà bàbá ìwù mi."
Kábíyèsí Ọlọ́run.
Ṣe bí ṣe àti ìwà ni wọ́n rí ní Antioku kí wọ́n tó pe àwọn ọmọlẹ́yìn lọ́mọlẹ́yìn Kristi pé, "Ah, àwọn eléyìí ti tẹ̀lé Kristi."
Kábíyèsí.
Sáàríwá Kristi bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí Adé Ifá Ìwàlẹ̀sìn ti sọ ọ́.
Kábíyèsí, kábíyèsí.
Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun.
Kábíyèsí.
Yorùbá bàbá ni bàbá ń ṣe, ṣé bàbá sì ní wá báyìí pẹ̀lú ìṣe tó ti, pẹ̀lú àṣà tó ti kú, pẹ̀lú èdè tó ti kú?
Kábíyèsí.
Mélòó àwọn ọmọ rẹ ni wọ́n lè sọ èdè rẹ mọ́ báyìí?
Kábíyèsí.
Àbọ̀ ọmọ wípé báwọn ọmọ rẹ ò bá ti sọ èdè rẹ, ìran rẹ ti kú lórí ayé rẹ nù. Ohun tó yẹ ká kọ́kọ́ bójú tó ní, Jésù ń bọ̀ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kó tó dé, ipò wo ni mo fẹ́ filẹ̀ Yorùbá sí?
Kábíyèsí Ọlọ́run.
Ipò wo mo fẹ́ fi àwọn ọmọ mi sí?
Kábíyèsí Ọlọ́run.
Bó lọmọ mi ò ṣe ní ṣẹrú àjòjì nílẹ̀ bàbá wọn, torí àwa àárín yìí àti ta Yorùbá. Ẹ dákun, ṣọ́ọ̀bù mélòó lẹ rí tí kì í sọmọ yánmírín ló gbà mọ́ wa lọ́wọ́?
Kábíyèsí.
Ẹ̀ ń wó òkú bàbá yín.
Ẹ sì ń talé.
Ẹ sì ń talé, ẹ̀mí gan ta bàbá rẹ̀ mọ́lé.
Kábíyèsí.
Ẹ dákun, sẹ́ẹ̀rì tí ń jẹ́ Yorùbá ni ẹja kọ́kọ́ bójútó. Lẹ́yìn èyí, ká wá fìfẹ́ bára wa lò. Bíbélì sọ kinní kan, ó pe kinní kan ní èso ẹ̀mí. Bí a bá wá rí èso ẹ̀mí lára mi, bí mo bá fi Kristi hàn fún ayé láì wàásù, àwọn èèyàn á torí pé, "Ah, ọmọ Ọlọ́run ni wọ́n á fi ayé wọn fún Kristi." Ṣùgbọ́n kí wọ́n á torí wípé ẹlẹ́sìn ìbílẹ̀ ládé Ifá Ìwàlẹ̀sìn, àbí pé ẹnìkan wé láwàní tó sì jọmọ Yorùbá, sẹ́yìn ò ní ó jẹ́ kí n wá ṣé wọ́n á gún lọ́kọ̀ pa ni?
Kábíyèsí Ọlọ́run.
Ńṣe wọ́n á gún lọ́kọ̀ pa ni?
Kábíyèsí Ọlọ́run.
Èyí tí mo fẹ́ kẹ́yìn bàbá bàbá kẹ́ ẹ mọ̀ nìyí, mi ò sọ̀rọ̀ òdì sí yín. Bí Yorùbá ó ṣe mókè lèmi wá ọ̀dà.
Kábíyèsí.
Ọmọ wa ní bẹ́ńbẹ́ báyìí.
Ọmọ wa ní bẹ́ẹ̀.
Nígbà wo la mọ̀ tí ó tún kàn wá?
Bá a bá dúró tì í.
Bá a bá dúró tì í.
Bá a bá gbà nímọ̀ràn.
Bá a bá Bẹ́ẹ̀ bá sá sẹ́yìn fún mẹ́bí ń gba Àfọ̀njá, bọ́ bá pé Yorùbá lé ẹlẹ́yọ̀rọ̀ lọ kí wọ́n tó fàbọ̀ fàdí ẹni, ọ̀rọ̀ Ọlọ́run ò ní rí báyìí.
Bí a bá dáadáa.
Lóòótọ́ làfọ̀njá dìtẹ̀ sáwọ́lẹ̀ àbí bá ń kọ́, àmọ́ ń gbà ọ̀rọ̀ fẹ́ yíwọ́, Àfọ̀njá kégbàjáre. Kí ló dé tẹ̀ ṣùgbà rẹ̀ ńgbà náà? Kí ló dé tẹ̀ ṣùgbà Àfọ̀njá kó wá di pé ńgbà bá ṣẹ́gun tán, ó ti sun mí kúwí ìmíkímí ká tó wá fi wéèsì sínú díẹ̀?
Kábíyèsí.
Yorùbá, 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 lọ́dọ̀ tèmi, mo jẹ́wọ́ rẹ o Jésù Kristi bí ọmọ Ọlọ́run ọ̀gá ògo, ìwọ lolúwa àtolùgbàlà mi, àmọ́ ìpín mi ní lábẹ́ ọ̀run.
Kábíyèsí Ọlọ́run.
Ìpín tèmi ní lábẹ́ ọ̀run, òun ló sì ń sójòjò tí ń bẹ lórí àìsàn. Báwo ni Yorùbá ò ṣe ní mẹ́rí eyín ìfẹ́ ẹ̀rí báyìí? Ẹ mo ti gbé mi jáde ní ìsìn.
Kábíyèsí.
Fún ògo Ọlọ́run.
Kábíyèsí.
Bí nǹkan bàbá ṣe mọ́tàn ibi ó bá wọ̀n ní orújọ́ mi lọ, ìwọ kọ́ ló pè mí.
Kábíyèsí.
Ń pè Adé Ifá Ìwàlẹ̀sìn, nǹkan báyìí ṣe mí o, kí lọ́mọ níbílẹ̀?
Kábíyèsí bàbá.
Kí lọ́mọ níbílẹ̀?
Kábíyèsí bàbá.
Lágbo tó dáa.
Kábíyèsí bàbá.
Lágùnmu tó dáa.
Kábíyèsí bàbá.
Ṣé ká pé ọ̀dà ni? Irọ́ lẹ sì pa. Ẹ̀ ń lóògùn èbó tí yín lẹ́yìn ní pọ̀sí, ẹ̀ ń wọṣọ òyìnbó tí ní lẹ́nu ní pọ̀sí, èbó yọkùlù lẹ ẹ ní àmọ́ èbó ní ìsìn ẹgbẹ́ mi tí ó pè kí lọ́n fọ̀.
Kábíyèsí.
Bí èṣù tí ó sọ fọlọ́dúnmọ́rì paláàrẹ̀ wá ni. I speak, I communicate better, fantastic, pure, undiluted English. Àmọ́ ẹ má gbàgbé, àájá mo fi kàwé.
Ajá.
Bí bàtà.
Bí bàtà.
Dídòjé.
Dídòjé.
Ẹ̀yin ọmọ aládé ń bo ló wà?
Kábíyèsí Ọlọ́run.
Ńgbà ayédèyẹ fọ àpò ṣẹ́ra yẹyin lóde. Àní ká gbé ìṣe, ká gbé àṣà, ká gbé èdè lárugẹ.
Kábíyèsí. Kábíyèsí.
Ká ṣe bí orílẹ̀-èdè yìí láti kó iṣu síta tá a fi òkúta sàmì rẹ̀ tí ó sì sẹ́ni tí ó jì.
Owó
Eléyìí wa ni, where have we gone wrong? Ẹ̀kọ́ ilé dà lónìí inú ìṣẹ̀ṣe nu.
Kábíyèsí bàbá.
Ẹ̀kọ́ ilé ara ń tó fọ́ mọ́ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́ nù. Ọmọ mélòó ló sì ń dọ̀bálẹ̀ lónìí? Ọmọ mélòó ló ń kúnlẹ̀ lónìí?
Kábíyèsí Ọlọ́run.
Mélòó àwọn ọmọ yín ló lè fa apẹ àmàlàmọ́ bẹ́ẹ̀ ẹ́ lójú ayé yín? Ọmọ yín ń fi ṣúgà síbẹ̀, ó sì ń pera rẹ lọ́mọ Yorùbá, ẹlẹ́sìn sì ni ọ́. Ẹ dákun.
Kábíyèsí.
N tí ń bẹ́ ńlẹ̀ kọjá ẹ̀sìn lọ.
Kábíyèsí bàbá. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí. Àtẹ̀mí àti ìwọ àtẹnìkọ̀ọ̀kan wa pẹ̀lú gbogbo ìwọ̀nba yìí tá a gbọ́ yìí, eléyìí ti tó ẹ̀kọ́ fún wa. Ẹni tó bá jẹ́ pásítọ̀ fúnra lára wọn, wọ́n ti máa kẹ́ ẹ̀kọ́ látara bàbá. Ìwọ tó bá jẹ́ àfáà, má jẹ́ kẹ́sìn ó sọ wá dọ̀tá.
Ṣé bógun ẹ̀sìn ní kánlẹ̀kùn gbọ̀ngbọ̀n yìí?
Bó o la fẹ́ ṣe?
Ẹjọ́ ẹjẹ́ ń fẹ́ lẹ́yìn bá ẹ̀yin mùsùlùmí sọ̀rọ̀.
Kábíyèsí bàbá, wọ́n nílò ọ̀rọ̀ sà tí ọmọ létí jẹ.
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́. Àwa ò pé ẹ mọ́ ṣẹ̀sìn yín, àmọ́ ẹni tí ó bá fi ọ̀rọ̀ àná kọ́gbọ́n, òun ni wọ́n fọ̀rọ̀ rẹ̀ kọ́gbọ́n lónìí. Ogun Uthman Dan Fodio ọjọ́ òun tá a ṣẹ́ ní Òṣogbo, ẹ ti fẹ́ gbé ìdìde, wọ́n ti ń wọlé sí yín lára.
Ẹ̀ẹ́dẹ̀ fura.
Ẹ má jẹ́ kí ẹ̀sìn ó múmú láyà yín jí lọ, ẹ bàbá yín lọ. Ẹ dákun, gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ gbọ́ òótọ́ ìlẹ́nu mi lónìí. Fúlàní ò mọ̀ ọ́ ní mùsùlùmí. Ẹ jẹ́ ń lo èdè yín torí bẹ́ẹ̀ lèmi náà ti ń bọ̀.
Nbíyèsí.
Nasiru ló kọ mi, mìíràn láì wàfáàtì kọ̀ríbù.
Nasiru.
Nasiru mìíràn láì wàfáàtì kọ̀ríbù. Bàbá, bí ogun ẹ̀sìn bá wọlé Yorùbá lónìí, kí wọ́n ọmọ Yorùbá kí láwà ní ìrẹ́ ó tóbi tó báyìí, wọn ò ní wú ọ lẹ́ẹ̀mejì kí wọ́n tó fi dà sọ orí kalẹ̀ lọ́rùn rẹ̀.
Wọ́n fi idà gé orí.
Sọ orí kalẹ̀ pẹ̀lú láwàní.
Tòṣùká, tòṣùká.
Tòṣùká tòṣùká.
Tí wọ́n sì ní mọ̀ wọ́n ní mùsùlùmí ẹgbẹ́ ara wọn.
Ẹ dákun, ẹ má fi ẹ̀sìn gbàbọ̀dé tilẹ̀ Yorùbá. Mọ̀mọ́ wípé ọmọ àlè inú yín yóò sọ̀sọ́kúsọ sí mi lọ́tẹ̀.
Ọlọ́run.
Ọmọ àlè.